La fẹ́ rí. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kí wọ́n wọ inú ìlú yìí kí wọ́n pa etí tí wọ́n pa yẹn, wọ́n dẹ̀ lọ scot free. Agbára wà, àwa láàṣà, àwọn èèyàn wá pinnu, àrèyàn gbẹ́kẹ̀lé ni, àrèyàn fẹ̀yìntì ni. Kábíyèsí, gba ọdún ọdún kan o, ẹ̀bẹ̀ la wá ń bẹ̀ yín o, ìpè kó tó di pé agbára wa ò ní ká mọ́, kó tó di pé à á sùn nínú ilé, wọ́n á máa wọnú ilé, wọ́n á máa géèyàn lórí lọ, kó tó di pé àwọn máa wà ní skul, wọ́n á wọnú skul, wọ́n á pa àwọn èèyàn lọ. Kábíyèsí, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí i. Adé á pẹ́ lórí ọba, ìrùkẹ̀rẹ̀ á dọ́kínní. Èyí tó bá kù tá a lè sọ lórí afẹ́fẹ́, a máa sọ lẹ́yìn tó bá ṣe fídíò tán. Kábíyèsí, lẹ́ẹ̀kan sí, orúkọ mi Ọmọjọwọ́ Victor, gbogbo èèyàn ń pè mí ní Ọmọ Lúkà. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀kà Àkókó lábẹ́ kábíyèsí ọba Yusuf Adébóyè Adélẹ́yẹ. Kábíyèsí o.
Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ṣé mo lè pe olóyè sí ẹ bá wọn sọ̀rọ̀?
Ẹ later.
Kábíyèsí.
Mo kí yín káàbọ̀ sí ìlú Ọ̀wọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, à ń gbàdúrà sọ́lọ́run pé kó má ṣẹlẹ̀ mọ́. A ti mọ̀ pé irú ẹ̀ ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ní ọ̀dọ̀ àwọn èèyàn wa lọ́hùn. Ìgbà yẹn la ti ń wò pé la ti ń gbàdúrà kó má dọ̀dọ̀ wa. Pẹ̀lú bó ṣe ṣẹlẹ̀ yìí sìn, ó fi hàn pé irú ẹ̀ tá a bá tètè múra pé kò síbi tí ò sì lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá. A dúpẹ́ pé ẹ wá bá wa kẹ́dùn. Ẹ dẹ̀ sọ ọ̀rọ̀ akin, ọ̀rọ̀ akin lẹ sọ. Bẹ́ẹ̀ ṣe ń sọ náà ni àwọn ọ̀dọ́ wa tó wà níbí táwọn náà ń sọ. Gbogbo wa ló kàn, ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. A láti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ àti wípé irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́ lẹ́ẹ̀dẹ̀ wa. A dúpẹ́ lápapọ̀ láti sowọ́pọ̀ láàárín àwọn ọba ni o, láàárín àwọn ìjòyè ni o, láàárín àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn èèyàn pàtàkì. A láti bẹ̀rẹ̀ sí gbéradì àti ká dáàbò ara wa. Ẹ ṣé, a dúpẹ́ pé ẹ wá. Professor Akintoye àti Sunday Igboho tó rán yín wá náà, ẹ bá wa kí wọn. A mọ rírì wọn o. A mọ rírì wọn ní orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run á dúró tì wọ́n. Gbogbo yìí, ìgbésẹ̀ táwọn náà ń gbé nípa gbogbo ilẹ̀ Yorùbá náà ni. Àwa tó kù náà, ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, ká tó máa fi rí pé irú eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́, a ní láti gbé. A dúpẹ́. Bó bá ṣe dé láyọ̀ àtàlàáfíà, a gbàdúrà pé ẹ padà láyọ̀ àtàlàáfíà sí gbogbo yín. Yorùbá náà ò ní dàrú o. Ogun ò ní jà Yorùbá o. Yorùbá túbọ̀ máa lọ sókè o. Ọwọ́ wa náà ni gbogbo ẹ̀ wà. Ní àfọwọ́sowọ́pọ̀, Ọlọ́run á gbà wá lẹ̀. Ẹ ṣé, a dúpẹ́. A dúpẹ́ o.
Kábíyèsí.
Ẹ ṣé. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé.